Ìlú Ìjẹ́ Òdòdó òun náà la ṣe wà níbi tá a gbé ti ń ṣe ayẹyẹ ti baálé baálé ọkọ̀ ìlú lọ́wọ́. Arọ́lágbadé ó ti ṣeré fún wọn ní ọjọ́ kejì tẹ́ ti wò nínú fọ́nrán wa yìí. Ní ọjọ́ ọ̀ta, eégún wọ̀wọ̀ òun ni ó ṣeré. Ẹ jẹ́ ká lọ wo bí eré wọ̀wọ̀ náà ó ṣe lọ. Wọ̀wọ̀ bí àdó, eégún ńlá tó tóbi tá a yí dó fún ọ̀kọ̀ọ̀kan abìjà lẹ́rọ, wọ̀wọ̀ ti ìlú Ìjẹ́ Òdòdó. Tá a bá ń sọ, tá a bá ń wò ó, tá a bá ń wí nílé iṣẹ́ wa ń bí, ẹ mọ̀ pé àwọn Ìjẹ́ Òdòdó wọ́n fẹ́ràn ṣẹ̀ṣe dáadáa. Wọn ò kí ó ti wọlé ní báyìí kan àwọn eégún akéwì.
Ọmọ bá rúkú bá lọ sájà wá èkuru, ọmọ bímọ ní bá lọ sájà wá ràwọ̀ràwọ̀. Ìbẹ́ bẹ̀rẹ̀ lẹ́ ìyá mi máa mórí pupa sínú àgbàdá. Ìyá mi Àbẹ̀ní olótùú fẹ̀ tí ń já Ajíbọ́lá láì nílé láàgì. Ìyá mi Àbẹ̀ní lónìí ìtẹ̀sí. Mo bọ́dún wọn lọ́tún. Mo ṣọ̀ṣẹ̀ àwọn àpẹ̀nà ọkàn lé mo fi kí ìyá.
Àwọn oníbàtà lè retí àwọn náà tí wọ́n tún ti yọ yìí, kò ní bàjẹ́ àlùgbò àwọ̀ o. Nínú àwọn èèyàn tí wọ́n wá kí baálẹ̀ kú oríire, àwọn lè rí tí baálẹ̀ tí wọ́n jọ kíra wọn yìí. Bàbá ni wọ́n tún ti tẹ àga, wọ́n ti to ṣíà, wọ́n ti to tébùlù, gbogbo èèyàn tún ti bẹ̀rẹ̀ sí ní jókòó ní ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ lábẹ́ kanopi ńlá níbi tí wẹ̀jẹwẹ̀mu tó tún ti máa wáyé lé ní ọjọ́ ọ̀sán. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹbí olódòdó tìlú Ìjẹ́ Òdòdó, baálẹ̀ lẹ́rí tí mo ń kí àwọn ẹbí olódòdó lọ́wọ́lọ́wọ́ tí àwọn náà tí wọ́n ń bọ̀. Lórúkọ wọn ni mo fi ń kí gbogbo ẹbí olódòdó pé wọ́n kú àdúrótì, àkú oríire, adé ti wọ̀lú Ìjẹ́ Òdòdó náà. Láìpẹ́ láì jìnnà gbogbo wa ló máa fojú rí. Nínú àwọn baálẹ̀ ti ìjọba ìbílẹ̀ Ọ̀jọ́, àwọn ẹlẹ́rìí tí kálukú wọn ti bẹ̀rẹ̀ sí ní dé, táwọn náà ń jáde pẹ̀lú baálẹ̀ láti wá jókòó yìí. Gbogbo wọn ti jẹ, wọ́n ti mu lókè láàfin baálẹ̀, wọ́n wá ń sọ̀kalẹ̀ láti wá wo bí àwọn eré bó ṣe fẹ́ lọ, bí àwọn eégún onídán wọ́n ṣe máa ṣeré ní kọ̀ọ̀kan ìjèjì. Ọ̀nàrẹ́bù Tóyìn Suàráwù, ọmọ oníyẹ̀sí òrówó, ọmọ oníbẹ̀ẹ́kùn akọ́lédọ̀yẹ́, bàbá ọba tìlú Ibà, tí wọ́n tún jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ọ̀gbìn, commissioner for agric ní ìpínlẹ̀ Èkó, kò ní bàjẹ́. Ìyẹn ní àná, commissioner for agric ní àná nípínlẹ̀ Èkó, kò ní bàjẹ́. Baálẹ̀ lẹ́rí tí àwọn náà tí wọ́n wá ti wá gàgà àrà, tí wọ́n ti jókòó lórí àga gàǹgà tí wọ́n ti pèsè oní nǹkan làájẹ́ ó ṣe é, ẹni tá a bá torí ẹ̀ padìyẹ ìwé òun ló yẹ kó jẹ. Ajẹ́fẹ̀yìnbó ló ń fi orí balẹ̀ níwájú baálẹ̀ yìí. Ariwódọlá lẹ́rí tó ti bẹ̀rẹ̀ sí ní jọ́ báyìí, eégún olúwo àsápẹ́ọlà tìlú Ìjẹ́ Òdòdó.
Àríwódọlá lẹ́rí tó ti bẹ̀rẹ̀ sí ní dára àwọ̀ tiẹ̀ yìí tó ti ń yíṣọ. Àríwódọlá lẹ́rí tó yìí ń yíṣọ yìí. Tàórídì Akínrógun ọmọ Olúwo Àsápẹ́ọlá lẹ́rí tó ń ná owó fún Àríwódọlá lọ́wọ́lọ́wọ́ yìí, eégún bàbẹ́ ni. Olóòṣà ló ń gbòṣẹ́ lárugẹ, ló ń gbòṣẹ́ níyì. Tàórídì Akínrógun ọmọ Olúwo Àsápẹ́ọlá lẹ́rí tó ń ná owó fún Àríwódọlá, eégún Olúwo Àsápè, ó sì ń yíṣọ lọ́wọ́ o. Baálẹ̀ lẹ́rí tí wọ́n ń ná owó lọ́wọ́lọ́wọ́ yìí. Eré kan Adébíowó, eégún Alhaji Lukman Elanke. Ẹ̀rí bí wọ́n ṣe ń jó tí wọ́n ń dé, bẹ́ẹ̀ ni baálẹ̀ ló ń gbé ṣìnáàpù lé wọn lọ́wọ́ àti owó, béèlì owó kọ̀ọ̀kan ní baálẹ̀ ló ń gbélé lórí pẹ̀lú ṣìnáàpù. Adébíowó. Adébíowó lẹ́rí tó ti ń yíṣọ lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ ni Alhaji Elanke yóò ná owó fún àwọn obìnrin lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń kọ orin tó ń lọ ní rẹpẹtẹ, tí orí Adébíowó náà tó ń wú, tó wá ń yíṣọ ní mẹ́sàn-án mẹ́wàá, tó ń yí ní rẹpẹtẹ ní rẹbutu. Ẹ máa wo bó ṣe ń lọ, kò ní bàjẹ́. Adébíowó lẹ́rí tó ti ṣeré dé ọ̀dọ̀ baálẹ̀ yìí, baálẹ̀ tó ti ń ná owó fún Adébíowó báyìí.
Ẹ̀wọ̀n tẹ́gbọ́n tí ìjà ìgbẹ́ máa gbé fídíò sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹjọ́ ń lọ Ọlọ́run.
Ṣé o fẹ́ kí n gba sẹ́ẹ̀tì yẹn lọ́wọ́ yín? Ṣé ẹ ti yín di?
Fàsẹ́yìn ń bẹ̀, ẹnìkan kì í ṣe ọmọba kó súnmọ́ eégún ẹ fún Adébíowó láàyè ẹjọ́ orí ibi ṣeré. Alhaji Elanke àti Adébíowó ẹ̀rí tí wọ́n ń ya àwòrán yìí. Ta ló tún kàn tí mo tún fẹ́ pè? Eégún èwo ni? Lábòó ọmọ ẹṣin òbejì, eégún ti ọ̀dọ̀fin ẹrù jẹjẹ, ẹṣin bíbejì wọn àyè ṣe èèyàn bejì wọn ayọ̀rọ̀, ẹṣin àròwá bẹ̀ta làwọn. Ẹ rí i pé baálẹ̀ tún ti fún wọn ní ṣìnáàpù àti owó béèlì kan bí wọ́n ṣe ń gbélé wọn lọ́wọ́. Lẹ́yìn èyí tí wọ́n bá tún ṣeré tí wọ́n jó títí tí wọ́n dọ̀dọ̀ baálẹ̀, baálẹ̀ àtúnjá béèlì àtúnná fún wọn. Lábòó mẹ́ṣin òbejì, ẹṣin bíbejì wọn àyè ṣe èèyàn bejì wọn ayọ̀rọ̀, ẹṣin àròwá ti bẹ́ta làwọn ń lé ọlá ibi wọ́n gbé ń jọba lérí ọba. Ìkànjọba àdóòrè, ìkànjọ lórí àgàn, ìkàn yòókù ló já kọ́ṣìn lárùwẹ́ ilé. Àrùwẹ́ ilé ìgbígbàgbé ilé àwọn táwọn yan ọ̀dẹ̀dẹ̀ àwọn ògbólójò ní ànàtọ̀ ọmọ ọ̀nà mẹ́ta la ìṣòbúkọ, ìkòkò mẹ́fà la ìṣàgbò nílé olórí àgàn ni ọmọ ọrùn láti dóko ó dagogo. Òru mi lòbú yẹ̀bẹ̀ tí ń bẹ lẹ́yìn ọrùn, wọ́n ti ní olórí kan ò gbọ́dọ̀ kọ́ lẹ́lẹ́fun. Àrùwẹ́ ẹbẹ̀ wọn àdàgbòrò yàyà, èèyàn ló pẹ́ṣin níkà ẹṣin òlóró nú, ẹṣin jágbọ́n títa ni, ẹṣin ò mà jágbọ́n kíkàn lárùwẹ́ ilé. Lábò rẹ̀ tó ń forí balẹ̀ lọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ tí wọ́n wà ń kàlẹ̀ yìí. Lábò lẹ́rí tó ti jójójó, ó ti sọ ìyà sókè, ó ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ. Ẹ ti rí pé gbogbo àwọn eégún tó wá ṣe ẹ̀yẹ ti baálẹ̀, kò sí eégún kéékèèké nínú wọn, eégún ńláńlá tó ń ṣeré dáadáa ní gbogbo wọn, kálukú wá tàkà. Ọ̀dọ̀fin ẹ̀rù jẹjẹ àwọn ẹlẹ́rìí tí wọ́n ná owó fún Lábò lọ́wọ́ yìí. Eégún ọ̀dọ̀fin òun ni Lábòrò ọmọ ẹṣin òbejì. Abolẹ́rí tó ti yíṣọ yíṣọ, ó ti dé iwájú baálẹ̀, òun ni baálẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní ná owó fún lọ́wọ́lọ́wọ́ yìí. Lẹ́yìn ìgbà tí Lábò tó ṣeré tán tí baálẹ̀ tí wọ́n ná owó fún un lébe, òun ni ẹ̀rí tó kàn yìí, eégún Sẹ́kẹ́ lágboolé Alápínní àrípẹ̀kun awo àgbà oyè lẹ́yọ̀ alàmọ̀ràn ní alágbà ọlọ́gbọ́n ní jà kí ọ̀kọ́ léèyàn kọ́ tara ọ̀run pẹ̀lú idà tí ń jẹ̀ fún akọ̀ akọ̀ tí ò gbójú nídà ń jẹ̀ fún ẹ. Eégún tí ń jó ti lébe ọ̀kan ni èyí tó mọ̀rọ̀ bíi Lábò ó pọ̀. Ẹ̀rí pé baálẹ̀ tún ti fún un ní ọtí àti owó wọ́n ṣe ń fún gbogbo wọn. Sẹ́kẹ́ lérí tí wọ́n ná owó Ti Lébè yìí. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn wọn náà bẹ̀rẹ̀ sí ní ná owó fún Lébè, torí Lébè eégún sẹ́kẹ́ ni. Agboolé Alápinni Àrípẹ̀kun awo àgbà oyè lẹ́yọ̀. Lébè lẹ́rí tí ó ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ yìí. Ẹ ti ń wo bó ṣe ń yí. Mo ti sọ fún pé gbogbo eégún tó wá sóde lè ní eégún ńlá tó tóbi tá yìí dó fún ni ọwọ́n gbogbo wọn ọ̀kọ̀ọ̀kan abìjà lẹ́rọ àálébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú. Lébè lẹ́rí tó ti jó dé ọ̀dọ̀ baálẹ̀ tí baálẹ̀ tún ti yí jábéèlì owó tí wọ́n tún ti ń ná fún yìí. Lébè lẹ́rí tó ń dá lóríṣiríṣi tí ariwo ń pa tí gbogbo ẹ̀ ń kù tóun náà ń yíṣọ. Eégún agboolé Alápinni Àrípẹ̀kun àwò. Ọ̀yà kékeré lẹ́rí tí ijó kan báyìí lẹ́yìn ìgbà tí Lébè tó ti jó tán. Ẹ rí i pé wọ́n tún ti gbé ṣìnáàpù àti owó ẹ̀ lé lọ́wọ́, àwọn atọ́kù ẹ̀ wọ́n tún ti bá gbà á. Ọ̀yà eégún aláàgbà bàbá mariwo òmílẹ̀ bàbá tòṣà ọ̀fọ̀ oníṣèjímèrè káfalágbá àkówó bó bá ṣe lórí ẹlẹ́mọ̀ṣọ́ àṣẹ lórí omidan.
Ńlá òun lẹ́rí tó kàn tí òun náà tó ti dìde yìí tó ń forí balẹ̀ níwájú àwọn oníbàtà. Àtọ́tí àtọwọ́ wọn tó ti fún Ọya ńlá náà. Ẹ rí i pé Ọ̀yádolú náà ná owó fún àwọn ìyàwó ilé olódòdó. Ẹ rí i. Ẹ rí i pé Ọya náà ti jójójó ti ju ìyálẹ̀, aṣọ yìí ti fẹ́ bẹ̀rẹ̀. Ọ̀yádolú ìjẹ̀gbẹ́ ọ̀kín ajíbílódà ń gbalẹ̀. Ọya má bẹ́gi lẹ́kùlé mi, mo mọ bí Ọya ti ń gbẹ́gi. Dàgíríwó dàlàpàwó ọmọ dàda àwúrú ọ̀kàrà ní ìlọjẹ̀. Ọya tinúkẹ́ Ọya ṣe igbéke lórí ẹṣin àrẹ̀mọbìnrin abìdí gbòdògbòdò ìjì ìlẹ̀kẹ̀. Ẹ̀wẹ̀ ń bẹ̀wẹ̀ jà nílé Ọya tinúkẹ́, gbogbo aṣọ ló ń ṣe sígbà oró mi. Ẹ̀wù ń ṣe bọ̀ mí pẹ̀rẹ̀ lọ́yàn kí ti pa àlàbá ní bóòlù mi. Ẹ̀ mójú mi bàtà làṣọ ya fi ń pégbá. Òpèrè ọwọ́ kan ẹ̀wà, òpèrè ọwọ́ kan ẹ̀gúsí, òpèrè ọwọ́ kan lásà. Ó ti tọ́ ya jẹ lálẹ́ ìpè lálẹ́lu Ọya ògùdùgùdù aróbì ìlú àwọn Ọ̀jẹ̀ṣà. Ìjọ tọ̀run ya álẹ̀ lájàṣẹ́ ilé. Gbogbo ẹ̀wù wọn ń ṣe wọ̀míwọ̀mí, gbogbo aṣọ wọn ń ṣe sígbà oró mi. Ẹ̀wù ń ṣe bọ̀mí pẹ̀rẹ̀ lọ́yàn kí ti pa àlàbá ní bóòlù mi. Ẹ̀ mójú mi bàtà ọ̀kàrà ní ìlọ́jẹ̀. Bóyá bá fẹ́ jàmàlà ní wọ súníyà tí ò ní láárí. Ọ̀yà tó po ní ó forí ẹ̀ gbódò yán. Ọ̀yà palámàlà ó fẹnu ẹ̀gbọ́n kòkò àmàlà. Ọ̀pá kàlẹ́tù pa àmìnàtù. Ọ̀yà rínú ta ni ó ṣòro fún onímàle. Òòṣà tó sòpárọ̀ sábẹ́ ọ̀dán tó ní kí oníkálukú ó máa wá mú tiẹ̀. Ìgbà tí ń sòpá wọn ṣe mọ̀pá mi akitì mọ̀pẹ́ àrà tí ń sunkún ìjà wọlẹ̀. Eré tó kàn, eégún tí eré kàn báyìí òun ni Ẹyẹ́bà. Eégún baálé baálé ọkọ̀ ìlú Ẹyẹ́bà máa rèdí ẹyẹ agbórí igi dákọ. Ọ̀bùn lọ́yọ́ ti wá aṣọ ogun láyà. Ará Ọ̀yọ́ ni wọ́n ti wá ralẹ̀ wọ́n rà ṣaka ọ̀ṣàkà ń ṣoko òjọ́mọ èèyàn. Eégún baálé àná sí ìlú Ìjẹ́ Òdòdó.
Ismaila ọmọ baálẹ̀ òun lè rí tóun náà ná owó fún Ẹyẹbà Márìdí lọ́wọ́lọ́wọ́ báyìí. Alhaji Ẹlànkè ìlẹ́rí tí wọ́n ná owó fún Ẹyẹbà Márìdí lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹyẹbà ti dé ọ̀dọ̀ baálẹ̀, wọ́n tún ti gbé ṣìnáàpù ẹ̀ àti owó, wọ́n ti gbé lé lórí, wọ́n ti gbé lé lọ́wọ́. Àwọn atọ́kùn ẹ̀ tún ti gbà á. Owó abẹ́lẹ̀ owó àpò òun lẹ tún rí tí baálẹ̀ tí wọ́n tún fún Ẹyẹbà yìí, bí wọ́n ṣe ń fún gbogbo àwọn eégún tó kù náà látàárọ̀ nìyẹn. Ẹ rí i pé wọ́n tún ná owó fún Ẹyẹbà torí pé ó jẹ́ eégún baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó ti àná tí baálẹ̀ tuntun tuntun tó ń gorí ìtẹ́ ẹ̀ ní ẹ̀rí tí wọ́n ń ná owó ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ifálóhùn ni ẹ̀rí tí òun náà ná owó eégún bàbá ẹ̀ yìí. Bákan náà ni Ọ̀sìn Ìmọ̀rànjẹ̀ òun náà ná owó eégún bàbá ẹ̀. Máló náà kò gbẹ́yìn.
Gbogbo ń bẹ̀ mo fún un. Bẹ́ẹ̀ni sọ̀rọ̀.
Gbogbo àwọn ọmọ olódòdó wọ́n ná owó Ẹyẹbà Márìdí ẹ̀yà gborí igi dákọ. Àrò tìlú Ìjẹgẹmọ, ẹ rí i pé Ẹyẹbà náà ti gba bàtà.
Lẹ́yìn ọ̀yá ṣe tó ń jòrè. Olórúkọ Ẹyẹbà ni.
Ẹ ti rò pé eégún mi ni Ẹyẹbà ló ṣe ń ṣeré lọ́wọ́ o. Àrà Lóríṣiríṣi òun ni Ẹyẹ́bà ló fẹ́ dá níbi eré yìí. Ẹ̀rí àrà tí Ẹyẹ́bà tó ń fi aṣọ yí táyà, òun ni ó fi ń yí aṣọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹyẹ́bà lẹ́rí tó ń dára lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń yíṣọ ní gbèjègbèjọ. Ẹ̀rí eré tí Ẹyẹ́bà ń ṣe lórí ìdúró kan ṣo, ẹ̀tìkàyé tó ti yí, ó sì ń yí lọ ni o. Ẹyẹ́bà lẹ́rí tó ń yíṣọ lọ́wọ́ tí ariwo ń pa tí gbogbo ẹ̀ ń pa kù lọ́wọ́lọ́wọ́ yìí. Owó Ẹyẹ́bà lẹ́rí tí wọ́n ń gbà sínú ṣakaṣaka yìí.
Ó ti tó bẹ́ẹ̀, ó ti tó.
Eré wá di eré fóyìnbó ọmọ ọ̀nàjà, àjọ bàbá tẹnitẹni, eégún baálé baálé ọkọ ìlú tuntun tuntun tìlú Ìjẹ́ Òdòdó. A kí gbogbo àwọn olórí baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó látòrí ìyá Yusuf tí wọ́n jẹ́ olórí àgbà tí bàbá wa baálẹ̀ Àkóyí, ìyá Rasak, a kí àwọn náà, ìyá Ismaila àti ìyá Ibrahim, gbogbo yín pápátá la kí ọ, ẹ kú oríire ti baálẹ̀ wa yìí, kò ní bàjẹ́ láṣẹ ọba mi Èdùmàrè. Bẹ́ẹ̀ ṣe jọ wà láyé láàyè láàyè eré ńgbà tí wọ́n máa jẹ baálẹ̀, tí wọ́n bá tún dọba náà, ẹjọ́ máa wà láyé láàyè àti láàyè eré ni, kò ní bàjẹ́. Gbogbo ọmọ olódòdó, gbogbo olóyè tìlú Ìjẹ́ Òdòdó, gbogbo ọmọ Ìjẹ́ Òdòdó, àtolúgbé onílé àtàlejò àtọkùnrin àtobìnrin, gbogbo àwọn pátá ni mo kí pé a kú oríire ìgbà tí baálẹ̀ yìí Á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sàlàáfíà ara, á sàn wá sáìkú, á sàn wá sáìrùn. Fóyìnbó bàbá alájà lérí tí ó ti bẹ̀rẹ̀ sí ní jó lọ́wọ́lọ́wọ́, ìyájọ́ bàbá tẹ́nitẹ́ni. Baálẹ̀ fúnra wọn lẹ́rí tí wọ́n ti gbéra ńlẹ̀ tán dìde yìí, tí wọ́n ń lọ kí àwọn èèyàn ńláńlá tí wọ́n bá wọn ṣe ẹ̀yẹ. Àjọfóyìnbó lẹ́rí tó tún ti lọ pààrọ̀ aṣọ yìí, ó sì ń dára lọ́wọ́. Àjọfóyìnbó bàbá ànájà, àjọ bàbá tẹnitẹni, òun lẹ́rí tí baálẹ̀ tí wọ́n tún ń ná owó fún lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́yìn tó ti lọ pààrọ̀ aṣọ. Tẹ bá wọnú aṣọ tó wúlò yìí, ẹ rí i pé baálẹ̀ ni wọ́n yà sínú ẹ̀, torí eégún baálẹ̀ baálẹ̀ ọkọ̀ ìlú ni. Ọmọ oníbà ẹkùn akọ́lédọ̀yẹ, ìjí àlògbó ọmọ ẹkùn níbà, ìjí ọyẹ́ jí ọyẹ́ wọn alù wọn àròkun, ìjí ọyẹ́ jí ọyẹ́ wọn alù wọn àrọ̀sà, ìjí àlògbó tí mo gbàrò ẹkùn mú ní ṣóńṣó. Àlògbó òjì tá arán lóbì lẹ́yọ̀, ó kó owó fún ẹlẹ́mi, ẹlẹ́mi ń kawó owó pé olóbì ń sọ olóbì má sọ mọ́ ẹlẹ́mi ló lówó rẹ̀. Ṣọwọ́rúnmú ní ṣẹran lé ọlọ́yẹ́, adigbẹ́gbẹ́ lẹ́ran ọ̀gbẹ́tì, ọlọ́yẹ́ moyin lórúkọ ẹran ẹ̀kẹta, ìgbẹ́tì yìí le orúkọ ẹran kẹni, à ń bòkè lọ́wọ́ ará àgbẹ́tì ẹ̀sìnmi ariwo, ìjí àlògbó ọmọ ẹkùn níbà. À ń fẹlẹ̀ ìyàfin kí baálé baálé ọkọ̀ ìlú dáadáa, baálé tìlú Ìjẹ́ Òdòdó pé wọ́n kú ìnáwó. Tá a bá wò ó dáadáa láti jẹ sàn án, tí bàbá sì ń náwó tó wọ̀ òun ò tán, owó ẹ̀yẹ ò ní sú yín ná, kì í tán lápò buwá, owó ò ní tán lápò yín. Ìyẹn olóyè Jẹ̀lílì Àyìndé Àbú Òdòdó aka Àkóyí Olódòdó ti ìlú Ìjẹ́ Òdòdó, adé adórí láyọ̀ àtàláfíà ara ẹ, gbogbo owó tẹ́ ẹ ná á fùnà, ẹ ní fi eléyìí ṣàṣemọ, ẹ máa ṣe nígbà nígbà ni. Nígbà tádé bá wá dórí, owó ìyá túnbọ̀ máa pọ̀ sí ni, á túnbọ̀ máa lékè ńkà sí ni, á tún máa lékún ni, àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà ara, àlékún àìkú, àlékún àìrùn láṣẹ ọba mi Èdùmàrè. Á rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀ ní gbogbo iléeṣẹ́ wa ń bí látòrí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Lutas Film Record International, agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà títí wá dórí gbogbo àwa òṣìṣẹ́ ẹbẹ̀ pápátá la ń kí bàbá wa olóyè Jẹ̀lílì Àyìndé Àbú Òdòdó aka Àkóyí baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó tuntun tuntun olódòdó fúnra ẹ̀, àkíyín pé ẹ kú ìnáwó, owó ẹ̀yọ̀ ní sú yín náà kò ní bàjẹ́. Fún ìbò lẹ́rí tó sì ń kí àwọn èèyàn tó ń lọ tó ń bọ̀ tó ń lọ tó ń bọ̀, tó bá jó díẹ̀ ẹ̀mọ̀ eégún baálẹ̀ ọkọ̀ ìlú tuntun tuntun ni. Baálẹ̀ fúnra wọn náà lẹ́rí tí àwọn náà tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ lójú agbo yìí, ẹ̀yìn inú dúdùn ni, bínú bá dùn ẹ̀rìn abọ́, iṣó pàpà àtúnbọ̀. Àbí bàbá ò ní jó fún wa ni? Mo mọ̀ pé baálẹ̀ yìí máa jó, ẹ jẹ́ ká wo ijó lẹ́sẹ̀ baálẹ̀, kò ní bàjẹ́.
Òyìnbó lẹ́rí tó sì ń dára, tó ń wọlé, tó ń pààrọ̀ aṣọ yìí. Òyìnbó lẹ́rí tí òun náà ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ báyìí. Eégún baálé baálé ọkọ̀ ìlú tìlú Ìjẹ́ Òdòdó lẹ́rí tó ń yíṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, tó ń ṣeré ẹ̀yẹ ti olówó ẹ̀. Àrà kan ni Fóyìnbó tó fẹ́ dá níbi tó wà yìí. Abala lérí tí Fóyìnbó tó ń yí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti wà níwájú baálé baálé ọkọ̀ ìlú.
Ojú yìí ò ríran.
Baálẹ̀ ṣe ń náwó tí wọ́n tún ń dá orin. Ìbínú bá dùn, ẹ̀rín abọ́, iṣu pàápàá bọ́, inú baálẹ̀ dùn dáadáa torí eré tí Ajófóyìnbó tó ṣe yìí, eré ńlá ni, eré gidi ni. Bẹ́ẹ̀ ni ara ni mo sọ wípé ó máa dá lẹ́ẹ̀kan. Ẹ ti rí àwọn àrà tó ń dá. Abala lẹ́rí tí Fóyìnbó tó ń yí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ahmed, Ahmed ya. Ismail.
Ẹ rí pé Fóyìnbó ó tún ti di agbádá padà, ó ti ń yíṣọ lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olókìtì òun ni Fóyìnbó ó tún yí báyìí. Fóyìnbó lẹ́rí tó ṣì ń dára tó ń gbé aṣọ ní kọ̀ọ̀kan èjèèjì yìí. Ẹ rí pé wọ́n ti fa làálẹ̀ fún un, ó wá dúró lójú kan ṣo nínú là tí wọ́n fà á lẹ̀ yìí, ó ń yí iṣẹ́ ń kà á.
Ijó ijó lókun, ijó lókun.
Àwọn ìyàwó ilé tí olódòdó lẹ́rí tí wọ́n kọrin dé ọ̀dọ̀ baálé baálé ọkọ ìlú. Aha! Ẹ ti rí bí gbogbo àwọn eégún wọ̀nyí bóyá ṣeré, kò ní bàjẹ́ títí dínú fọ́nrán míì láti máa yíra. Akí baálé baálé ọkọ̀ ìlú wọn kò ní orúkọ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ wa Total Cinema Record International, látòrí wọn títí dórí gbogbo àwa tí àwa ń bẹ̀, kò ní bàjẹ́ fún wa. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, olóyè Fatai Abiodun Akínbọ̀tẹ̀, ààrẹ ẹgbẹ́ ọmọjọmọlọ tí gbogbo ilẹ̀ Àwórì, ológun dúdú barawo ló ń kí wa pé títí dìgbà míì tá a máa pàdé, ire la máa fi pàdé o. Ó dàbọ̀.